Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ bá ti ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Èmi ni ọmọ yín náà ní Ọpẹ́yẹmí ọmọ Adébóyè. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Rèmírèmí Rèmídò Ọpẹ́yẹmí Onítàn TV. Bẹ́ẹ̀ ni, mo tún ti dé. Eléyìí tá a gbé wá lọ́tẹ̀ yìí, gẹ́gẹ́ bá a ṣe rí rògbòdìyàn tó ń lọ lọ́tùn lósì tí mummy wa, tí mummy Jùmọ̀kẹ́ George. Ẹ máa rí láti bí ìjẹta ni mo ti ń upload nípa bó ṣe ń lọ ní orí ọ̀rọ̀ náà. Ṣe rí nígbà tí mo kọ́kọ́ wo fídíò yìí lálẹ́ ni ó bọ́ sí ní apá ọ̀dọ̀ tiwa. Ẹ wo fídíò yìí.
Ṣe rí bí mo ṣe ń feel right now, inú mi ń bàjẹ́ ni. Ah, tíyàn bá rí tẹlòmíì, èèyàn á má dúpẹ́ tiẹ̀ o. Mo ń wo interview tí Àǹtí Bíọ́lá ṣe fún mummy wa Jùmọ̀kẹ́ George. Guys, mo dẹ̀ ń ké. Gẹ́gẹ́ bí fídíò tí mo upload ní àná, ṣáàná ni àbí èní, tí mo ní pé àwọn onítíátà, àwọn òṣèré wa, wọ́n ń go through a lot. They are actually going through a lot. Ìyẹn ni mo ṣe bẹ́ẹ̀ ni mo ṣe gbọ́ dé àkọ́bí wọn. She went for greener pasture. Kò dẹ̀ dé mọ́. Mo ṣe máa padà wá sọ àwọn nǹkan tí mo kọ́ lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí nǹkan tí mo máa ń ṣe níbí báyìí, pé àwọn nǹkan tí èmi kọ́, àwọn nǹkan tí ẹ̀yin bá tún kọ́ níbẹ̀, ẹ jẹ́ ká jọ ronú papọ̀ sí. Àmọ́ ní eléyìí tí mo gbọ́ yìí, ó kọni lóminú. Ọmọ méjì ni wọ́n sọ wípé àwọn bí àkọ́bí wọn ni wọ́n sọ wípé wọn ò mọ̀ bóyá ó ti kú ni àbí ó ṣì wà láàyè. Ah! Tíyàn bá rí tẹlòmíì, á dúpẹ́ tiẹ̀. Mummy yìí sọ wípé àwọn ò ní ibi táwọn ń gbé láti over like 5 to 6 years now. Inú ṣọ́ọ̀ṣì ni wọ́n ń sùn. Tí ẹ bá tí ì wo fídíò yìí, ẹ jọ̀wọ́, ẹ lọ wò ó. Ah! Eléyìí ó ṣe kinní gidi gan ni o. Ah! Ó pọ̀, ó pọ̀. Kí Ọlọ́run ṣàánú wa, kí Ọlọ́run là wá ńbẹ̀ ni o. Ó pọ̀ o.
Èmi ti padà wo fídíò yẹn tán. Fídíò yẹn, interview yẹn, ó deep gan, kí n máa parọ́ fún yín. Ó jẹ́ nǹkan tí ó pani lẹ́kún, ó jẹ́ nǹkan tí ó ṣe ní láàánú, ó jẹ́ nǹkan tí ó jẹ́ wípé èèyàn ò expect pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn go through such a thing in their life, in her life. Nígbà tí wọ́n tiẹ̀ sọ wípé ọmọ àwọn ò rí, ó lọ fún greener pasture, ó lọ ṣiṣẹ́ nílẹ̀ Àràbó ni. Ah! Ó kan mí ní ominú gidi gan ni. Èmi ní púpọ̀ láti sọ torí this is not to chase clout, torí pé èmi náà tí ní follower débi pé kíní bọ́. A lè sọ bóyá eléyìí lẹ́yìn àwọn ẹlòmíì náà máa rí tí wọ́n máa fi mú rí fídíò yẹn. So ẹ lọ sórí bí ẹ Talk to B lọ́dọ̀ Àǹtí Bíọ́lá kẹ́ lọ wo full video. Ẹ máa rí bí mummy yẹn ṣe sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ ní agbára láti help wọn, ẹ jọ̀ọ́, dìde ìrànlọ́wọ́ fún wọn torí èèyàn ni Ọlọ́run náà ń lò láti fi ran èèyàn lọ́wọ́. So ẹ jọ̀ọ́, wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nǹkan tí oníkálukú wa bá ní kí a fi ràn ọ́ lọ́wọ́.
Ṣé ti rí i nígbà tí mo kọ́kọ́ wò ó, bí mo ṣe feel nìyẹn, torí kò sẹ́ni tó máa wo fídíò yìí tí àánú wọn ò ní ṣèyàn. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó máa wo fídíò yẹn, ìyẹn fídíò táǹtí Bíọ́lá ṣe fún mummy Jùmọ̀kẹ́ George. Ṣó yé yín? Kò sẹ́ni tó máa wo fídíò yẹn tí ò ní káàánú mummy yẹn. Àfi bá dẹ̀ ṣe wá gbọ́ lọ́tùn lósì tó ní pé èèyàn kan aráalé wọn, ọmọ tí wọ́n gbà tọ́, ọkùnrin ṣàlẹ́ nìyẹn tó ń sọ pé wọ́n yọ frame, wọ́n yọ frame. Ó yẹ kẹ́ ti rí fídíò yẹn lórí ìkànnì yìí. Nǹkan tí wọ́n sọ ni pé wọ́n ní kòkòrò tí ń jẹ̀gbà, abẹ́ ìdí ìgbà ló wà. Ṣẹ̀rí, wọ́n ní tí kúlé ò bá pa ni, tòde ò lè pa ni. Wọ́n ní tí báwo lèèyàn ṣe máa ń sọ ní Yorùbá pé ẹni tó mọ ni ló ń ṣe ni. Bẹ́ẹ̀ ni. Mi ìwà mọ̀ bóyá ẹbí wọn ni àwọn tí wọ́n ń jáde yìí o, àbí wọn kì í ṣe ẹbí wọn o, bóyá aráalé wọn ni wọ́n o, àbí ó kò jẹ́ pé àwọn kan tó jẹ́ pé wọ́n kọ̀ wò pé àwọn fẹ́ ṣe tánà de mummy yìí. Ẹ tún ti máa rí fídíò kan tí mo upload yẹn ti yìí, àwọn kan tí wọ́n sọ pé òótọ́ ọ̀rọ̀ níṣẹ́, pé àwọn mọ̀ pé mummy yẹn ọdọọdún ló ń pẹran ní ṣọ́ọ̀ṣì, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní two bedroom apartment, wọ́n ní gbá wọn náà wo. Ó wá rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Nǹkan tẹ́mi fẹ́ kí a mọ̀ ni wípé kò lè jẹ́ wípé ìdùnnú mummy yẹn ni láti jáde láti tọrọ, torí tí a bá wo fídíò Àǹtí Bíọ́lá nígbà tí mummy yẹn send voice note sí wọn, Wọ́n ní pé àwọn ò lè mú mọ́ra mọ́, torí pé àwọn kan sọ pé wọ́n act ni, torí onítíátà ni wọ́n mọ̀ wọ́n pé ẹkún yẹn irọ́ ni. Ṣé ó lè jẹ́ dúdùn nú ni fún wọn láti jáde láti wá tọrọ owó? Kò lè rí bẹ́ẹ̀, torí bẹ́ẹ̀ mi ṣe ń wo mummy yẹn, wọ́n jẹ́yàn kan tí ó ní ìtìjú, wọn ń ṣaláìní ìtìjú ènìyàn. So kò wá lè jẹ́ pé ọmọ wọn ò sọnù náà, torí wọ́n sọ wípé ọmọ wọn ò sọnù. Kò lè jẹ́ wípé ọmọ wọn ò sọnù, as in kò lè jẹ́ wípé wọn ò get in touch pẹ̀lú ọmọ wọn, kó máa wá parọ́ pé àwọn ò get in touch pẹ̀lú ọmọ wọn, torí wọ́n tún sọ bẹ́ẹ̀. Ẹ ṣé ká wá ní wọ́n dì í pẹ̀lú ọmọ wọn ni? Tá bá tiẹ̀ sọ pé wọ́n dì yẹn bọ̀, a ṣàpadà rí pé lóòótọ́ wọ́n lọ sí hospital, wọ́n take care wọn. Nǹkan àìmáàrí ọmọ wọn gan náà, ó lè fa àìsàn sí wọn lára. Gẹ́gẹ́ bí èmi ṣe wò ó, lójú tí èmi fi wò ó, ní ọpọlọ ọmọdé orí tèmi, nǹkan tèmi wò ni wípé ká máa wádìí òkodoro ọ̀rọ̀ ká tó máa bọ́ síta, káyé sọ wí yìí gbọ́ yìí, torí pé kò ń ṣe nǹkan tó dáa. Ẹ jẹ́ ká máa wò ó, eyín ẹlẹ́ran ara náà lẹ́ni yìí. Kò lè jẹ́ ìdùnnú wọn ni kí wọ́n jáde síta. Bẹ́ẹ̀ ni, kò lè jẹ́ ìdùnnú wọn ni kí wọ́n jáde síta pé àwọn fẹ́ máa tọrọ owó. Àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ti rán àwọn aláàánú dìde, torí àwọn kan sọ pé àwọn fẹ́ send owó, àwọn fẹ́ fowó ránṣẹ́, àmọ́ àwọn change mind àwọn ìgbà táwọn rí gbá, táwọn ráwò tán. Tí àánú wọn bá wà lọ́dọ̀ yín, ẹ kúkú máa ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹlẹ́yinjú àánú ni àwọn ọmọ Nàìjíríà, most especially àwọn ọmọ káàárọ̀ òjíire, olójú ẹlẹ́yinjú àánú ni wá. So ẹni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ̀, tọ́jú rẹ̀ gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn gbàgbọ́ ṣe máa ń sọ. Ẹni tá a bá fẹ́ ṣèrànlọ́wọ́ fún, ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́. Ẹ̀wọ̀n oníwí yìí gbọ́ yìí, mo fẹ́ kí a máa rò ó dáadáa, mo fẹ́ ká máa ronú deep kí a tó máa jáde láti sọ̀rọ̀, torí tẹni tó dé la rí, a ò mọ tẹni tó ń bọ̀. Níbí báyìí ni mo máa dúró lénìí. Ohun tí èmi ní tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí nìyẹn. Ẹ̀yin onítèmi, ẹ ṣé gidi gan ni. Màá tún máa rí yín nínú fọ́nrán mi tó bá tún ń bọ̀. Mo fẹ́ máa try láti máa sọ ìjìnlẹ̀ Yorùbá, but it is what it is. I know I'm still gonna get there, right? Okay, ẹ̀yin onítèmi, ẹ máa ṣe rere, mo máa ṣe rere, gbogbo wa la máa ṣe rere lápapọ̀. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Láyọ̀ o.